Èwo lòtítọ́ nù ròyìn yìí o? Èwo gan la lè gbámú? Èwo ló fìdí múlẹ̀ nínú ìròyìn tó ń jáde tó jí mi láàárọ̀ kùtùkùtù ọjọ́ 20 oṣù karùn-ún ọdún 2026? Àkọ́kọ́, ìròyìn tó sọ wípé ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti disqualify olóyè Báyọ̀ Adélábù láti kópa nínú ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́ eléyìí tó fẹ́ wáyé. Ìròyìn kejì tó sọ wípé ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti disqualify Senator Sharafadeen Alli láti kópa nínú ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́, ìyẹn direct primary eléyìí tó máa wáyé ní ẹgbẹ́ òṣèlú APC, láti mẹni tí ó máa jẹ́ olùdíje gangan nísànsán nínú ẹgbẹ́ òṣèlú APC. Bó bá ṣe wá ń jẹ́, oníkálukú wá ń sọ èrò àti ìwòye tiẹ̀ lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá ọlọ́pọ̀ èèyàn nípa àjọṣepọ̀ tó wà láàrin Alhaji Oríyọmí Hamzat àti Ẹnjìníà Olúwaṣèyí Mákindé. Ìròyìn tó jí mi láàárọ̀ kùtùkùtù òun ni wípé ọ̀kan nínú àwọn olùdíje sí ipò gómìnà náà ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Báyọ̀ Adélábù, ọmọ pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì, àgbàlagbà olóṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọmọ ògbóǹtarìgì tó lórúkọ nínú òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan. Wọ́n bá jáde o, ìròyìn ọ̀hún sọ wípé ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mọ̀ ti disqualify Báyọ̀ Adélábù. Wọ́n ní Báyọ̀ Adélábù kò kójú òṣùwọ̀n láti jáde bọ́ sí bọ́ńbọ́ nínú ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́ tó máa wáyé. Ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ni? Àbí bò ló ṣe jẹ́? Mo bá ń ṣèwádìí káàkiri, mò ń ṣèwádìí pé ṣé lóòótọ́ ni ìròyìn yìí ṣá. Mo bá tún ṣalábàápàdé ìròyìn míì tó tún jáde.
Èmi Dókítà Mọ̀rẹ́ ní ó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Kí ni ìròyìn míì tó tún jáde o? Mo bá tún ṣalábàápàdé ìròyìn tó sọ wípé irọ́ pátápátá ni o, ìròyìn òféègè tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ó ní ìròyìn tó jáde o wípé ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti disqualify olóyè Báyọ̀ Adélábù láti kópa nínú ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́ nú ẹgbẹ́ láti yan ẹni dúpọ̀ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Mo bá tó ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí mi láti mọ èyí tó jẹ́ òtítọ́ gan nínú àwọn ìròyìn tó ti jáde, àwọn ìròyìn tá à ń gbọ́. Nígbà tó yá, tó pẹ́ títí nínú ìwádìí mi, mo bá tún ṣalábàápàdé ìròyìn míì, ìròyìn kan tó tún sọ wípé ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti disqualify Senator Sharafadeen Alli láti kópa nínú ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́ ní ẹgbẹ́ òṣèlú APC láti mẹni tí ó máa gba tíkẹ́ẹ̀tì láti kópa láti jẹ́ kándídéètì tí ó máa gba tíkẹ́ẹ̀tì ní ẹgbẹ́ òṣèlú APC láti dupò gómìnà.
Ká jọ máa
Bó ló ṣe wá jẹ́? Èwo lòtítọ́ nù ròyìn yìí o? Èwo gan la lè gbámú? Èwo ló fìdí múlẹ̀ nínú ìròyìn tó ń jáde tó jí mi láàárọ̀ kùtùkùtù ọjọ́ 20 oṣù karùn-ún ọdún 2026? Lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, èmi o, èmi o, èmi o, mi ò tí ì lè fi ìdí òtítọ́ múlẹ̀ nínú ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta. Àkọ́kọ́, ìròyìn tó sọ wípé ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti disqualify olóyè Báyọ̀ Adélábù láti kópa nínú ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́ eléyìí tó fẹ́ wáyé. Ìròyìn kejì tó sọ wípé ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti disqualify Senator Sharafadeen Alli láti kópa nínú ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́, ìyẹn direct primary eléyìí tó máa wáyé ní ẹgbẹ́.
Òṣèlú APC láti mẹni tí ó máa jẹ́ olùdíje gangan nísànsán nínú ẹgbẹ́ òṣèlú APC. Bó bá ṣe wá ń jẹ́, ìta bá ń gbọ́, ìta bá ń rí, tó bá jẹ́ tuntun, tó bá fìdí múlẹ̀, tó bá jí òtítọ́ ọ̀rọ̀, á máa mú wá fún yín o lórí ìkànnì yìí, tó túmọ̀ sí wípé ẹ máa bá wa ká lọ, ẹ máa tẹ̀lé wa. Bó bá ṣe ń jẹ́, á máa mú wá fún yín o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá lórí ìkànnì yìí wípé bó bá ṣe ń lọ àti bó bá ṣe ń ṣẹlẹ̀, òun náà ni á máa mú wá fún yín tí ẹ sì máa gbọ́. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ó yẹ, ẹ jẹ́ kí n lọ o, ẹ jẹ́ kí n lọ nínú tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Bàbá ọlọ́pọ̀ èèyàn, ṣe bẹ́ẹ̀ ti mọ̀ ọ́, olóṣèlú nì nílẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, ó mọ̀ ti sọ̀rọ̀, ó ti ju bọ́ǹbù ọ̀rọ̀. Bọ́ǹbù ọ̀rọ̀ tó wá jù yìí, ta ló jù mọ́ gan? Ta ló bà? Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́ kan lórí rédíò kan nílẹ̀ Ìbàdàn tó ṣe pẹ̀lú bàbá ọlọ́pọ̀ èèyàn ni wọ́n ti ń bi bàbá ọlọ́pọ̀ èèyàn wípé kí ni ìbáṣepọ̀, àjọṣepọ̀, ìrẹ́pọ̀ tó wà láàrin ẹlóyè àbí ẹnjiníà Jẹrẹnu Miago, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjiníà Olúwaṣèyí Mákindé
Títí ọmọ rẹ ní ó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ máa.
Àti gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀, gbajúgbajà pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ Ìbàdàn, ọ̀rẹ́ mẹ̀kúnnù, ẹlẹ́yinjú àánú, tóun náà ti darapọ̀ mọ́sẹ̀lú, tó tún wá gbégbá àpótí wípé òun fẹ́ dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 nínú ẹgbẹ́ òṣèlú Accord Party nílẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí ọlọ́pọ̀ èèyàn máa dáhùn, ọlọ́pọ̀ èèyàn bá fọ́gbá yẹn ga, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, pàápàá jùlọ Alhaji Oríyọmí Hamzat, bó ṣe bẹ̀rẹ̀ sí máa fẹnu ba ẹgbẹ́ òṣèlú APM tí ẹnjiníà Olúwaṣèyí Mákindé tó ṣẹ̀ṣẹ̀ mú wá, tó ṣẹ̀ṣẹ̀ ń polongo, tó lóun ti darapọ̀ mọ́ báyìí báyìí. Ìgbà tí ọlọ́pàá èèyàn máa sọ̀rọ̀, ó ní kò yẹ kó jẹ́ bíi Alhaji Oríyọmí Hamzat òun ni yóò wá máa fẹnu bà ẹgbẹ́ òṣèlú APM, tí í ṣe ẹgbẹ́ òṣèlú tuntun tí ẹnjiníà Olúwaṣèyí Mákindé tó ṣẹ̀ṣẹ̀ mú wá. Bàbá ọlọ́pọ̀ èèyàn ó nídìí tóun fi sọ bẹ́ẹ̀, tó fi jẹ́ pé kò yẹ kó jẹ́ Alhaji Oríyọmí Hamzat ni ó wàá máa fẹnu bà ohun tí ẹnjiníà Olúwaṣèyí Mákindé bá gbé dání. Ó nídìí abájọ ni wípé àti rámú gángan Alhaji Oríyọmí Hamzat lórí iléeṣẹ́ rédíò rẹ̀, Àgídìgbò rédíò, ó ní kò sẹ̀yìn ẹnjiníà Olúwaṣèyí Mákindé. Ó ní òun gangan ọlọ́pọ̀ èèyàn ni lòún mú Alhaji Oríyọmí Hamzat lọ bá ẹnjiníà Olúwaṣèyí Mákindé lọ́dún náà lọ́hùn, ọdún 2018 kọ́ni. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní content creator bíi ti Funny Thinker, bíi ti Bàbá Aládò, ó ní Alhaji Oríyọmí Hamzat. Ó ní lẹ́yìn ìgbà tí Alhaji Oríyọmí Hamzat tó mọ ẹnjiníà Olúwaṣèyí Mákindé, ó ní ìgbésí ayé Alhaji Oríyọmí Hamzat yí padà, tí Hamzat wá di ẹni tó ń níléeṣẹ́ rédíò, àtàwọn ọ̀rọ̀ míì àtàwọn ọ̀rọ̀ míì. Kódà ó fi ìtàn alágbára kan, ó fi gbé ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀. Ọ̀rọ̀ tí bàbá ọlọ́pọ̀ èèyàn wá sọ sígboro ayé yìí ló ti wá diran tó, ló ti di táwọn èèyàn gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Oníkálukú wá ń sọ èrò àti ìwòye tiẹ̀ lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá ọlọ́pọ̀ èèyàn nípa àjọṣepọ̀ tó wà láàrin Alhaji Oríyọmí Hamzat àti ẹnjiníà Olúwaṣèyí Mákindé. Kí làwọn èèyàn wí? Kí Àwọn èèyàn ń sọ. Ó yẹ jẹ́ kí n mú wá fún yín o, kájọ gbọ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe fi sọwọ́ sí wa. Kí làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn sọ? Ẹ má gbàgbé o wípé mo máa ń sọ wípé ìwòye àti èrò àwọn èèyàn kì í papọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Ìdí abá ni wípé bẹ́mi ṣe lè rò ó, ó lè yàtọ̀ sí tiyín o. Bẹ́yìn ṣe lè rò ó, ó lè yàtọ̀ sí tẹlòmíì. Èrò kì í papọ̀, ìwòye kì í papọ̀ lórí àwọn ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nígboro. Ó yẹ ẹ jẹ́ kí n mú wá fún yín o ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiwọn lórí ọ̀rọ̀ tó ń lọ nípa Alhaji Oríyọmí Hamzat, ọ̀rọ̀ tí bàbá ọlọ́pọ̀ èèyàn, ọ̀rọ̀ tó gbé jáde o, ọ̀rọ̀ tó sọ jáde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí wọ́n ṣe fún un lórí rédíò kan nílẹ̀ Ìbàdàn. Ha, lágbára o.
Ètò yìí gbalẹ̀ òkìlẹ̀, ẹgbẹ́ polówó ọjà wá síbẹ̀. Abẹ́kúgbẹ́kú fòye fún ìmọ̀. Ọkùnrin sáwà ilẹ̀ Yorùbá. Wọ́n ń gbé pẹ́lẹ́ ṣá lárugẹ. Lórí rédíò àti tẹlifíṣàn. Ayélujára, social media. Ọmọdé ń gbọ́, àgbà ń gbọ́, àǹfààní fún gbogbo.
Gẹ́gẹ́ bí ìwòye tó ti tẹ̀ wá lọ́wọ́, Ọ̀gbẹ́ni Joseph Ọláoyè, wọ́n ní, "It is amazing how quickly some abandoned logic on politics enters the discussion. For years, Nigerians watched Oriyomi Hamzat grow from a passionate broadcaster into one of the most influential media voices in Oyo State. Kọ́kọ́rọ́ Alátẹ was not just another radio program. It became a platform that connected deeply within ordinary people. Ordinary people, gave voice to public concerns and built massive grassroots loyalty.
Máa gbọ́.
That kind of influence has value in every serious media industry. Audience trust translates into business opportunities, sponsorship, advertisement, partnership, and long-term financial growth. That is not corruption. That is how successful broadcasting works. The dangerous mindset some politicians promote is the belief that no one can rise through talent, consistency, and public acceptance without being financially created by a politician. That mentality is exactly why genuine success is often disrespected in our society. If Oriyomi Hamzat truly had no capacity, no audience and no credibility, as some people now pretend, then Agidigbo FM would never have survived beyond the excitement of its launch.
Bẹ́sìtì ọmọ rẹ ní.
Media platforms survive because people listen, advertisers invest, and the public connect with the brand behind them. The truth many people cannot accept is simple. Oriyomi influence was already established before politics started. Associating with him, politicians did not make him relevant. His relevance made politicians pay attention to him. That is also something else people should understand. Trying to reduce a man's entire journey to someone's funded him does not only attack his success, it indirectly insults the millions of listeners who supported his growth over the years. Hey.
It suggests that his years of hard work, public trust, and media dominance meant nothing. Disagree with him politically if you want.
Tí ọmọ rẹ ní.
Debate his idea if you must, but rewriting history to erase years of visible effort only exposes fear and political insecurity.
Jẹ́ ká jọ máa
Gẹ́gẹ́ bí ìwòye ọ̀gbẹ́ni Joseph nìyẹn o. Ibrahim Ayọ̀ ní tèmi. Àwọn ní anything you like you say, my vote is for Oríyọmí Hamzat. Nífẹ̀mí Ọlátúndé. Àwọn ní Alhaji is saying the truth. I used to visit him in his house around Ìdí-Àpẹ́ and Basọ̀run area. Àgbà kò ní tán lórílẹ̀ ṣá. Akínadé Abdullahi wọ́n ní àá, for the first time I know you, sir, you are the best of mumu in this 2026. Akọni life. Àwọn ní the biggest mistake some people make in politics is assuming that every successful person must be a product of political favour. That mindset alone explains why genuine hard work is already respected in our society.
Ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Oriyomi Hamzat's story did not begin in government circles. His journey was built on years of consistency, sacrifice, public trust, and deep connection with ordinary people through broadcasting as his profession. Wálé Ọláoyè Ọlálẹ́yẹ wọ́n ní nobody is saying Oriyomi has not started his career. But what his man is saying is that Seyi Makinde upgrade his career, which is true. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn tí wọ́n ti fi ṣọwọ́ sí wa lórí ọ̀rọ̀ tí bàbá Aláàjì ọlọ́pọ̀ èèyàn, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí wọ́n gbé jáde nípa àjọṣepọ̀ Aláàjì Oríyọmí Hamzat, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbò, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìníà Olúwaṣèyí Mákindé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó di wípé pẹ̀ǹtùká dé sáàrin wọn. Òun náà lẹ́gbọ́n tá a mú wá fún yín yẹn o. Èè, kí lè ro tiyín? Kí ni ìwòye tiyín? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ọ̀rọ̀ tí bàbá Aláàjì ọlọ́pọ̀ èèyàn sọ, ẹ jẹ́ kí á gbọ́, ẹ jẹ́ ká rí i. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á o, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, kó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kó débi tó yẹ kó dé. Ìta gbọ́ la mú wá o, ìta rí la mú wá. Síbẹ̀ sì mọ̀ wá pé ìta bá gbọ́n tá a bá rí náà la máa mú wá fún yín. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé. Ẹ ṣé o, wa dúpẹ́ àmọ́rírì yín. Tajudeen lolówó òkè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Kí lẹ fẹ́ gbọ́? Kí lẹ fẹ́ mọ̀? Kí lẹ fẹ́ rí? Ẹ máa gbọ́ wa, ẹ máa tẹ̀lé wa, a sì máa mú wa fún yín bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Tẹ́ bá fẹ́ polówó iléeṣẹ́ àtòkòwò yín lórí ìkànnì yìí, kó jálé kó jáko, ẹ fẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ, ẹ fẹ́ ká fi ohùn wa ká fi polówó fọn rere iléeṣẹ́ àti okòwò yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé o: 07063291779, 07063291779, 07063291779. Ọba Elédùmarè Ọlọ́run jẹ́ ká ló kọ, kò sẹ́ni tẹ́bi léèrè pé ó ta sánsán mọ̀ ni tí ò ní pé à orúkọ ni, torí pé a ti ń bìdí orúkọ yìí, ó túmọ̀ ti ṣe díẹ̀, torí n tá jẹ àwa ní ba tá jẹ jẹ́, torí pé n téèyàn jẹ ó sàn ju n téèyàn jẹ ní ìsìn lọ. Tó o bá nílò ilẹ̀, tó o fẹ́ ralẹ̀ tó jẹ̀ níhù, tó o fẹ́ ralẹ̀ tó o ní padà ní ìsù lórí ẹ̀ nílùú Ìkòyí, nílùú Àpòmù, nílùú Kírè Tàbí nílùú Ìbàdàn tàbí nílẹ̀ Yorùbá, pè mí, bá mi sọ̀rọ̀: 07063291779, 07063291779. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti tèmi, ó ta sánsán. Tó o bá sì fẹ́ wá sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ wa ó ta sánsán. A wà ní ilé Alhaji S. Oraji nísàlẹ̀ Abiri la wà, ní ìdojúkọ ilé Chief Imam ìlú Ìkòyí, nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun. Bá mi sọ̀rọ̀: 07063291779. Tó o bá nílò ilẹ̀ tó jẹ̀ ní o, ilẹ̀ tíwèé rẹ̀ pé pérépéré, ilẹ̀ tó ní layout, ilẹ̀ tó ò ní padà ní issue lọ́jọ́ iwájú, yálà ilẹ̀ ilé ni tàbí ilẹ̀ tó fẹ́ fi kọ́lé iṣẹ́ tàbí ilẹ̀ tó fẹ́ fi dáko, ẹ̀hẹ́, pè mí, bá mi sọ̀rọ̀. Àlàyé tó bá jẹ mọ́ ibi tó o bá fẹ́ sí, á ṣe fún ọ, ìrọ̀rùn ni ó sì bá dé. 07063291779.